Àwọn alágbàtẹrù company tí a pè ní AxoCheck yìí, èmi ni mo wà ní in charge technology. So kí ni a wá wá kí la bá wá sórí Distinct Radio lénìí?
Bẹ́ẹ̀ ni, kí ni?
A fẹ́ kí lé gbọ́, a fẹ́ kókó mọ̀ lájẹ́ pé àwa tí a bá jìnnà sí ilé, tí a ò rí àwọn èèyàn wa physically, a ò rí wọn lójoojúmọ́, a ò rí wọn bí ó ṣe yẹ kí a máa rí wọn nítorí pé a jìnnà sí ilé, a sì fẹ́ fira wa ní ọkàn balẹ̀ wípé àlàáfíà ẹ̀mí, àlàáfíà ọkàn, àlàáfíà ara ó sì wà ní ara àwọn èèyàn wa. Nítorí pé kí ló ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwọn èèyàn wa, mo rántí kí a tó bẹ̀rẹ̀ company yìí, ìyá tèmi kò ní, nítorí bá a ṣe jìnnà sílé, wọn kì í fẹ́ kí a máa ká ọkàn sókè pé nǹkan kan ń ṣe wọ́n, nǹkan kan ń mú wọn, wọn ò ní fẹ́ sọ̀yún fún wa, wọn ò ní fẹ́ sọ fún wa. Gbogbo ìgbà bá ti pè báyìí pé, "À, ẹ mummy, ṣé dáadáa lẹ́wà?" "Àlàáfíà la wà, àlàáfíà la wà, àṣẹjàmọ̀lá tán ni." Nǹkan tí wọ́n máa sọ ní gbogbo ìgbà ni.
Nǹkan sì ń bẹ.
Bẹ́bẹ́ ń bẹ̀, bẹ́bẹ́ ń lọ. Wọn ò ní nítorí, ṣùgbọ́n ó dijọ́ náà, wọ́n ní àṣẹjàmọ̀lá tán. Ọjọ́ Sunday náà mo pè wọ́n, wọ́n ní àṣẹjàmọ̀lá tán ni, àṣẹjàmọ̀lá tán ni. Bó ti di Monday báyìí, ẹ̀gbọ́n mi ló pè mí pé, "À, ǹjẹ́ o gbọ́ pé ìyá wà lọ́sípítù?" Ah, wọ́n ṣe jàmọ̀lá.
Màmá tí mo bá sọ̀rọ̀ lánàá.
Ṣe bẹ́ẹ̀ ṣe jàmọ̀lá tán lánàá ni ó ṣe wá lè kí ló wá lọ hospital ìgbà wo ìkòkò bàbá sásùn. A need láti ṣe surgery fún wọn. Ó ná, this is 2019, ó ná wa ní well over 9 million náírà.
Ní owó náírà. Ah, àyà mi.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀, ìyẹn náà pọ̀ fà.
Ah, ìyẹn náà pọ̀. Ẹni tó bá wà níbi tó ń ṣe, àmọ́ bá a ṣe ń ṣiṣẹ́ lójoojúmọ́, tá à ń forí ṣe, tá à ń fi ọrùn ṣe. So tí a bá ní láti wá jẹ́ pé àwa bẹ̀rẹ̀ sí ní wá odidi 9 million, even though náírà ni o, ṣùgbọ́n òun náà kì í ṣowó kékeré.
Kì í ṣe owó kékeré, kì í ṣe ọmọdé owó.
Láti jẹ́ wípé àlàáfíà dé bá ìyá olúwa ẹ̀, wọ́n ní láti ṣe sọ́jú, iṣẹ́ abẹ, wọ́n ṣe yùn. So wọ́n bẹ̀rẹ̀ sí ní lóògùn, wọ́n bẹ̀rẹ̀ sí ní wà lórí oríṣiríṣi. Ìdí ni ara ni pé, ah, ẹni tí a bá sọ̀rọ̀ lánàá tó lòun wà lálàáfíà, èní ó wà lọ́sípítù, a ní láti bẹ̀rẹ̀ sí ní àwọn owó. Ǹjẹ́ tí a bá mọ̀ wípé nǹkan ti ń wà lára wọn tipẹ́, ṣe bóyá ká ti tètè tẹra mọ́, ká ti tètè mú, ká ti tètè wò pé irọ́ o, kíní tó fẹjú kó tó di wàhálà kalẹ̀ pátápátá, ká ti tètè sọ lábẹ́ pápápá, ká ti tètè yẹ kára wọn ya. Ṣùgbọ́n nítorí pé inú wọn kì í fẹ́ kí a ká ọkàn sókè.
Tó já sí pé gbogbo bí nǹkan bá ń ṣe wọ́n, ó máa mú mọ́ra, ìmáa mú mọ́ra.
Wọ́n máa mú mọ́ra. In fact, ẹni tó sọ fún mi wípé nǹkan ṣe wọn, wọ́n sì bàjá. Kí ló dé tó fi sọ fún? Ṣé ìyẹn là ń bá wọn sọ ni? Nítorí ìdí tí a fi wà bí náà láti jẹ́ pé àlàáfíà wà lára wọn náà ni. Tí wọn bá wá sọ fún wa pé nǹkan kan báyìí wà, nǹkan kan báyìí, báwo la ṣe wá fẹ́ mọ̀? A wá rí i pé ọ̀pọ̀lọpọ̀, kì í ṣèmi nìkan náà mo nírú wàhálà báyìí. Àwọn yòókù tí a wá jìjọ kóra wa pọ̀, àṣé olórí wa tí nínú company ó jẹ́ Mr. Kazeem Lawal, Òun náà ti ní experience kan náà bẹ́ẹ̀ pẹ̀lú bàbá àtàwọn náà.
Lawal.
Jẹ́ pé wọ́n ní ìyá lọ ọjà, wọ́n padà dé ńjọ́ náà, wọ́n rí bàbá tó kàn jókòó sórí chair wọn, wọ́n ṣáà dákẹ́ lọ́rùn gbọ̀ngàn. Ah, kí ló ṣẹlẹ̀? Bàbá o, bàbá o, bàbá o. Next thing, wọ́n ní láti gbé wọn lọ sí hospital.
Ó di Dìgbàdìgbà hospital.
High blood pressure, nǹkan kan. Wọ́n bá lọ, kí ni ò bá ṣẹlẹ̀? Wọ́n lè bá bẹ̀ lọ. Owó tí wọn ò fẹ́ kí a ná, nítorí wọn ò fẹ́ ká kákàn sókè, ṣé a ò wá ná ju owó náà lọ bá? Ẹlẹ́ẹ̀kẹta wa náà tó orúkọ tiẹ̀ Túndé Jẹ́gẹ́dẹ́. In fact, bàbá ìyàwó tiẹ̀ ó bá bẹ̀ lọ ni, nítorí pé gbogbo àwọn ọmọ wà ń bí l'Amẹ́ríkà, àbí bàbá wà ń lé, ṣé dáadáa lẹ́wà? Àlàáfíà la wà ń gbà gbogbo, àlàáfíà la wà, àlàáfíà la wà. A lọ, ó jẹ́ pé weekend náà ni Sunday, a lọ pray. By the time tí a máa dé, wọ́n ní daddy ti wà lọ́sítù. Kí ni daddy ń ṣe lọ́sítù? Ah, wọ́n rìn ní, wọ́n mí shortness of breath. Kí ló fa shortness of breath? Ká tó lọ, ká tó bọ̀, bàbá ti lọ.
Tó ti bá gbọ́n yín yé, torí àkókò wa, ká máa ṣe ní ṣókíṣókí báyìí náà ni pé ó ti yé mi gẹ́gẹ́ nínú àlàyé yín. Mo dẹ̀ mọ̀ pé bó ṣe yé mi náà ni yóò máa yé àwọn ará ilé wa náà ni pé ohun tó bí AsoCheck náà ni gbogbo àwọn ìmọ̀ ìwòsàn pàjáwìrì àbí àìsàn pàjáwìrì tí ó dé báyàn, bí ó ṣe dẹ́kun àwọn Òru àwọn àìsàn yẹn tó ti sá sí àgọ́ ara ẹni. Àmọ́ ASOCheck yìí tá báwa ṣe wá ń wò ó, kò fẹ́ yé wa dáadáa. Ṣé app ní application ẹ̀rọ tó já sí pé ẹni tó bá wà lórí fóònù nìkan ló ní àǹfààní láti máa lò ó ni, àbí báwo la ṣe ń lò ó? Ṣé a máa bá àwọn dókítà sọ̀rọ̀ lórí fóònù ni, àbí báwo ni? Ẹ yànnàná bí ASOCheck yìí ṣe ń ṣiṣẹ́, bí ó ṣe máa ṣiṣẹ́ fún àwọn tó bá fẹ́ lò ó.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣe rí AxoCheck, ó jẹ́ app tó simple, orí fóònù ló wà. Gbogbo apáta ni mo mọ̀ pa ní fóònù. So orí fóònù ló wà. Wá tá a bá wà níbí tí pé ó ṣe pàtàkì sí ẹ láti jẹ́ pé nǹkan bá ṣe ni wọ́n yóò kàn mí ṣáà ní register. Tí o bá ti register, ó simple, ó nídìí láti nǹkan kan. Tó bá ti register ẹ̀ báyìí gbàrà tí o ti fi àdírẹ́sì ẹni náà sí àbí àdírẹ́sì family tó ṣe pàtàkì sí ọ, gbàrà báyìí àwọn AxoCheck a máa rí gbogbo detail yẹn lẹ́yìn.
Gbàrà.
Ìjọ tí o bá fẹ́, wàá ti yan ìjọ kan pé, ah, ní ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ọ, gbogbo ẹ̀ date ti kàlẹ́ndà ti wà ń bẹ̀. Ní ọjọ́ Sunday tí ó ń bọ̀ o, ẹ lọ ní aago 2 ọ̀sán o, ẹ lọ bá mi wo àwọn èèyàn mi. Ẹ ti select ẹ. Tó bá ti dijọ́ náà, nọ́ọ̀sì tí ó wà ládùúgbò, àwọn nọ́ọ̀sì wa ti train wọn gidigidi. Kò ń ṣe pé nọ́ọ̀sì bá mú, kì í ṣe àwọn nọ́ọ̀sì kí la ti ń pè wọ́n.
Gúnmi lábẹ́rẹ́ lọ́rùn, àwọn nọ́ọ̀sì yẹrẹ.
Gúnmi lábẹ́rẹ́ lọ́fun. Kì í ṣe Proper registered nurse tí a ti verify ní Board of Nursing àti Midwifery ní Nàìjíríà, kí wọ́n tó di pé wọ́n go through a lot of exercise
Àwọn tábẹ́lé. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́.
Bẹ́ẹ̀ nìkan tó lè wà activated lórí app wa. So àwọn nọ́ọ̀sì yìí yóò lọlé. Tí wọ́n bá ti dé ilé, ó ti ní gbogbo lẹ́sẹ̀lẹ́sẹ̀ gbogbo nǹkan tí wọ́n máa yẹ̀ wò, láti orí ni, láti gbáàyà ni, láti weight ni, láti gbogbo, ṣé wọ́n lóògùn ni, ṣé gbogbo ẹ̀ ti wà ń bẹ̀. Wọ́n á ti record ẹ̀ sí nǹkan tó bá wọ́n á yẹ̀tọ̀ wò, yẹ ṣúgà wò, ṣe fúnpá, ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Tí wọ́n bá ti ilé náà ni wọ́n ti máa ṣe gbogbo ẹ̀. Tí wọ́n bá ti ń ṣe tán báyìí, tí wọ́n ti ń submit result, lẹ bá mọ nǹkan tí ó tún ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ni doctor ó bá yọ lórí fóònù wọn. Doctor èèyàn gidi o.
Àbí bèbí bí táwọn wò nínú ìwòran ní akọ̀rí.
Wọ́n doctor ó bá yọ, doctor ti rí gbogbo detail tí nọ́ọ̀sì fill, ó ti mọ̀ pé, ah, ọkàn bàbá ń lọ sókè o, igbá ń ṣe nǹkan báyìí ló ń ṣe. Doctor àwa bá bàbá sọ̀rọ̀, á bá ìyá sọ̀rọ̀, á bá ẹ̀gbọ́n sọ̀rọ̀, á bá ẹni náà sọ̀rọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ́yìí o, ṣé o nídìí oògùn míì ni? A rí pé òun lóògùn, àmọ́ blood pressure ẹ òkè ló sì wà. Kí ló ṣẹlẹ̀? Ṣé oògùn òṣìṣẹ́ ni àbẹ́yìn lẹ̀ lóògùn? Àbẹ́yìn lẹ̀ lóògùn yín, daddy? Wọ́n á kọ gbogbo ẹ̀ sílẹ̀. Tí wọ́n bá nídìí láti fi prescription sí, wọ́n á fi prescription síbẹ̀. Èmi tí mo wà ń bí, tí wọ́n bá ṣe parí iṣẹ́ wọn gbàrà báyìí tí wọ́n submit gbogbo result tí wọ́n ṣe àti recommendation doctor báyìí ni mo ṣe máa rí lálálá lórí fóònù.
Ẹ jẹ́ n béèrè ìbéèrè kan, mo fẹ́ kẹ́ ẹ yọ̀nà ọ̀nà ọbẹ̀ tó já sí pé app ẹni lórí app tí bá gbọ́ àgbọ́yé gbogbo àlàyé tẹ́ ṣe, app yìí náà ni a forúkọ sílẹ̀, a mú àwọn ọjọ́ tá a bá fẹ́ kí àyẹ̀wò yẹn kó wáyé. Bó jẹ́ òru ọjọ́ Sunday bá a ti mú pé tó lọ́jọ́ Sunday yìí, bóyá lọ́sẹ̀ tó kọjá a ti mú pé ọjọ́ Sunday yìí o, a fẹ́ kí ASOCheck o kàn lọ rí mọ́ mi. Àmọ́ àwọn ọmọ mi náà tó wà ní Nàìjíríà, ṣáwọn náà ní àǹfààní tó já pé, torí pé orí ibi tá a wà yìí, orí ayélujára la wà, báwọn ti Amẹ́ríkà ṣe ń gbọ́ wa làwọn ti London gbọ́ wa, ní ti Canada ń gbọ́ wa, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ náà ló ń gbọ́ wa láti ìlú Nàìjíríà tí wọ́n sì fẹ́ jẹ òru àǹfààní yìí. Báwo ni àwọn náà ṣe wọ́n lè dá forúkọ wọn sílẹ̀ láì sí pé ọmọ kan tó wà lókèrè ló ṣẹ̀ forúkọ wọn sí orí ASOCheck?
Bẹ́ẹ̀ ni, òǹkàlùkù náà lè forúkọ ti ara rẹ̀ sílẹ̀. So bó jẹ́ lé lo wà tó o fẹ́ kán máa yẹ̀ ẹ́ wò, o lè fi orúkọ ara tiẹ̀ náà sílẹ̀. Aléèyàn kan, ọmọ, in fact young person ni, he is 31. Ó fi ara ẹ̀ sílẹ̀. Ìgbà tí wọ́n lọ yẹ̀ wò, wọ́n rí i pé ó ní low blood sugar àti high blood pressure. Ọmọ 31, 148/90 àbí nǹkan kan ní nọ́ọ̀sì bá jáde ńbẹ̀.
Ọmọ 31 years old kò ṣe fọmọ kékeré, àmì kì í ṣe fàgbàlagbà nìkan. So bó jẹ́ pé o wà ń lé, o sì fẹ́ kán wá wò ẹ́, o ò fẹ́ lọ sí hospital pé wà wá dé hospital, ikọ́ ló gbé lọ, nǹkan míì ló gbé wá lé, wọ́n á wá wù ẹ́ lé, doctor á dẹ̀ bá ẹ sọ̀rọ̀. Tí ó bá ní ìdìpọ̀ ní láti wá yọjú sí wọn lọ hospital, àbí wọ́n á ṣe recommendation yẹn fún ẹ pé o lè lọ sí hospital báyìí, o lè ra oògùn báyìí, o lè ṣe gbá báyìí, o lè ṣàwọ́ báyìí. So o lè, ibikíbi tó o bá wà, o lè register ara ẹ. Ìwọ tí o bá dẹ̀ sí ilé náà, o lè register àwọn èèyàn ibikíbi tó bá wù kó wà. Bóyá pé gbogbo yín gan wà ní Nàìjíríà, tó wà lẹ́kọ̀ọ́, táwọn ìyá wà ń lọrin, aláwọn èèyàn bẹ́ẹ̀ náà tó yẹ pé a máa ń lọ wo àwọn èèyàn wọn ní ìgbèríko nǹkan kan. So o lè register wọn, wọ́n á lọ bẹ̀, wọ́n á yẹ̀ wọ́n wò. Oríṣiríṣi la a lọ ìlú kan wọ́n pè Ọ̀tún Èkìtì, àti kò síbi tá a ti dé tí àwọn nọ́ọ̀sì wa ò sí. A lọ Mẹ̀dúgùrí bọ̀, a lọ Ọ̀tún, a lọ Òkè
Ṣẹ̀dé ẹ̀dẹ́ Sambisa.
Wẹ́ tí ẹ bá léèyàn bẹ́ẹ̀, tí ẹ̀yin bá ní èèyàn bẹ́ẹ̀, ẹ̀yin ẹ lọ mọ dáwò wọn fúnra yín.
Ẹ̀dẹ́ Sambisa. Ẹ tẹ̀síwájú.
Nítorí security àwọn èèyàn wa, nítorí security àwọn èèyàn wa, àti ìlè dé bá irú Sambisa báwọn, a lè lọ ọbẹ̀, a ní nọ́ọ̀sì ńbẹ̀. Ìyàtọ̀ sí Sambisa, àní nọ́ọ̀sì, àní doctor everywhere. So bó ṣe jẹ́ nìyẹn.
Now, ẹ jẹ́ a sáré lọ sí ẹ̀ka àpolówó ká tún gbọ́ díẹ̀ nípa ASOCHEK. À ń padà bọ̀.
Ìfọkànbalẹ̀ ọjọ́ iwájú wà fún ẹ. Ohun tí o ní láti ṣe báyìí ni kó lọ sí orí App Store lórí
If you wanna stay strong, if you wanna live long and stay.
Ǹjẹ́ o mọ̀ pé ìmáa ṣe àyẹ̀wò ní gbogbo ìgbà á máa dènà àwọn àìsàn tó lè sá sí àgọ́ ara ẹni, àwọn àìsàn tó lè fa àrùn jẹjẹrẹ, rọpárọsẹ̀, ẹ̀jẹ̀ ríru àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Pẹ̀lú app ASOCHEK, o lè ṣe àyẹ̀wò ara rẹ ní àkàtà rẹ láì lọ sí ilé ìwòsàn. Ọkàn rẹ ó sì balẹ̀ pé ìlera rẹ àti mọ̀lẹ́bí rẹ ò mẹ́yẹ nígbà kankan. Láti ìfúnpá tó lọ sókè, òdiwọ̀n ṣúgà àti wíwúwo ara tí a mọ̀ sí BMI tó fi dórí àwọn àyẹ̀wò oríṣiríṣi. ASOCHEK abẹ́ dènà àwọn àìsàn yìí, á sì mú ìfọkànbalẹ̀ ọjọ́ iwájú wà fún ẹ. Ohun tí o ní láti ṣe báyìí ni kó lọ sí orí App Store lórí ẹ̀rọ ìléwọ́ rẹ, kó sì download ASOCHEK. Mú ètò owó tó bá wùn ẹ́, yálà lóṣooṣù àbí lọ́dọọdún, forúkọ rẹ sílẹ̀ àti orúkọ mọ̀lẹ́bí rẹ tó fẹ́ kàn jẹ́ àǹfààní ASOCHEK. Kété tó bá ti darapọ̀ mọ́ wa, la ó fi nọ́ọ̀sì akọ́ṣẹ́mọṣẹ́ la ó fi ránṣẹ́ sí ẹ tí ó máa wá lóòrèkóòrè láti máa wá ṣe àyẹ̀wò fún ẹ. Ó sì ní àǹfààní láti bá dókítà onímọ̀ ìjìnlẹ̀ sọ̀rọ̀ lórí ìlera rẹ. Download ASOCHEK báyìí lórí Google àbí App Store, kó sì bẹ̀rẹ̀ sí ń jẹ àǹfààní ASOCHEK ọ̀fẹ́ lóṣù kan. ASOCHEK, ìfọkànbalẹ̀ àti àlàáfíà ló jẹ wá lógún.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ padà sí orí ètò wa. Abala ASOCHEK náà ni a wà yìí tí wọ́n ti ń ṣàlàyé ètò ìmáa ṣe àyẹ̀wò fún ara ẹni kó tó di pé àìsàn ńlá tí ó fi ara wa ṣe àgọ́. Ìbéèrè tí wọ́n á fẹ́ béèrè àtàlẹ́ náà, torí pé a ní àkókò púpọ̀, a ní àǹfààní láti pè sórí 817-717-5685, lẹ́ẹ̀kan sí 817-717-5685. Ìbéèrè kan tí wọ́n fi ṣọwọ́ sí mi níbí báyìí náà ni pé àwọn kan ní àwọn òbí àwọn ti ní àwọn tó ń tọ́jú wọn nílé, tó ti ní àwọn tó wọ́n ti ní àwọn nọ́ọ̀sì kan tó ń ké sí, ẹ bá ń ké sí nọ́ọ̀sì Kàfáyá kan bá wọn ṣe ìfúnpá mi, kan bá wọn ṣe gbádá ṣe gbáwò, ní pé ọdún nọ́ọ̀sì yìí tó sì ti ń bá wọn ṣiṣẹ́ láìmọ̀ ìgbà, ṣé wọ́n ní àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ ASOCHEK?
So ìbéèrè yẹn ó dáa. Ní ìsìn wọn kò sí ẹni tí ò ní àǹfààní láti darapọ̀ mọ́ ASOCHEK báyìí tí o bá ní rẹ tó bá ti ní license yẹn. Tí nọ́ọ̀sì yẹn bá jẹ́ license nurse, a ò fẹ́ kí nurse mú ìwà kí ó lọ máa wo àwọn èèyàn wa. A fẹ́ àwọn tí yẹ pé ó dá wa lójú wípé wọ́n mọ tí wọ́n ń ṣe, wọ́n ti kàwé gboyè, wọ́n ti kọ́ṣẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n.
Àwọn nurses wa dẹ̀rẹ́, every lọ́sọ̀ méjì méjì they come for training, training ọ̀sọ̀ọ̀sẹ̀, training ọ̀sọ̀ọ̀sẹ̀, nítorí nǹkan kọ́ yín ní ọdún bíi 10 sí 20 ọdún ní ìsìn, ó lè ti yàtọ̀, procedure lè ti yàtọ̀. So wọ́n láǹfààní láti darapọ̀ mọ́ wa, ṣùgbọ́n wọ́n ó go through step by step process láti jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bá wa ṣiṣẹ́. A máa check license wọn, a check knowledge, skill wọn láti jẹ́ pé a mọ̀ wípé tí a bá rán ẹ lọ sílé èèyàn wa, ìfọ̀kànbalẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni tẹ́ bá yànnà náà bẹ́ẹ̀. Àmọ́ ìbéèrè tá a fẹ́ béèrè, iléeṣẹ́ ASOCHEK, Ṣe ti forúkọ lẹ̀ pẹ̀lú ìjọba Nàìjíríà tá a mọ̀ sí Corporate Affairs Commission àti àwọn other bodies? Àwọn àjọṣepọ̀ wo lẹ ní pẹ̀lú àwọn àjọ oríṣiríṣi tó mójútó ìlera ní Nàìjíríà? Ẹ dárúkọ àwọn bíi mélòó kan.
So ẹ ṣe. Kí èèyàn tó lè ṣiṣẹ́ ní Nàìjíríà náà, Nàìjíríà náà ó lè, a lè mọ ní Nàìjíríà Nàìjíríà, ṣùgbọ́n Nàìjíríà náà ní system. Kó o tó lè bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ àti kọ́kọ́, bẹ́ẹ̀ ni, we are fully and duly registered pẹ̀lú license wa ní Nàìjíríà. Èkó ní ọ́fíìsì wa wà. A ní relationship pẹ̀lú Board of Nursing àti Midwifery náà, lájẹ́ pé gbogbo àwọn èèyàn tí ó bá tó jẹ́ nurse àbí doctor tí ó fẹ́ bá wa ṣiṣẹ́, a ní láti confirm wọn. So a ní relationship pẹ̀lú wọn níbẹ̀, and then a ti ní àwọn relationship míì náà, nítorí ní ìsinyìí àwọn èèyàn wa náà wọ́n fẹ́ gbóògùn. Bàbá mi ò lè lọ sí pharmacy láti jẹ́ pé òun fẹ́ lọ mọ́ gbóògùn. Nísìnyí a ti ní àwọn partners tó yẹ pé iṣẹ́ tiwọn nìyẹn, láti jẹ́ pé they are licensed pharmaceutical companies, láti jẹ́ pé wọ́n ń deliver oògùn yìí tí àwọn doctor tí wọ́n ti
Tí wọ́n ti buwọ́ lù.
recommend, bẹ́ẹ̀ ni wọ́n ń deliver ẹ̀ sí ilé fún àwọn èèyàn wa. So a ti ní àwọn relationships báyìí nílẹ̀ ní Nàìjíríà, a dẹ̀ ní license wa láti pé à help àwọn èèyàn lójoojúmọ́.
Yà, ìbéèrè kan tí wọ́n tún ń béèrè ń bí báyìí náà ni pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ irú àwọn ètò tó jọmọ́ ètò tí ASOCHEK gbé kalẹ̀ yìí, oríṣiríṣi náà ló ti ṣẹyọ nílẹ̀ Nàìjíríà. Àwọn kan wọ́n fẹ́ ṣe tiwọn bíi health insurance tó já sí pé adójútòfò tá a mọ̀ sí health insurance. Ní ṣé ohun tí ASOCHEK gbé dání àti ohun tí wọ́n ń polongo fáwọn èèyàn, ṣé a lè pè ní adójútòfò, adójútì àìsàn tí ń gba owó lápò ẹni? Àmọ́ ṣé ó jọmọ́ insurance? Ṣé bí insurance program ní àbí kí ni pàtó, kí ló fi yàtọ̀ sí àwọn ètò tó kù tó wà ní Nàìjíríà? Tó pé àwọn kan máa ní ètò àti gbọ́ rí, àwọn kan máa ní káwọn èèyàn máa dáwó lóṣooṣù lóṣooṣù lóṣooṣù, ìgbà tó ń bá ti fẹ́ lọ sí hospital, gẹ́gẹ́ bá ṣe ń ṣe ń bíbà yìí tó já sí pé àti ní insurance, ó ti ní iye tí insurance ń yọ ní oṣooṣù, tó bá dẹ̀ ti rẹ̀ wá, bá fẹ́ ṣàyẹ̀wò, á lè lọ. Ṣòro ẹ̀ náà ni ASOCHEK ń ṣe ni àbó yàtọ̀?
Ẹ ó fara pẹ́ra díẹ̀, ṣùgbọ́n ó yàtọ̀ gedegbe náà. Ṣe rí nǹkan tí insurance wà fún ni pé táìsàn bá ti ṣẹlẹ̀ tán, ò ní náwó lọ́sípítù. Àwa ò fẹ́ kí wàhálà dé tán. Ìyàtọ̀ nìyẹn.
Ẹ repeat ẹ, fẹ́ kí wàhálà yẹn tó dé, òun ni ASOCHEK.
Ẹ bẹ́ẹ̀ ni. Ṣé inú wa dùn láti lo insurance ni? Rárá. Kí wàhálà má bàa dé pàápàá ni ASOCHEK wà fún. Now, tí wàhálà òun bá ti wá dé tán kọ́, àwọn insurance lè kick in. A ní relationship pẹ̀lú àwọn insurance company náà ẹ lè tí a máa gbé jáde láìpẹ́ láì jìnnà. Ṣùgbọ́n kí wàhálà, kí àìsàn kékeré kó má wàá di nǹkan ńlá, ìdí nìyẹn gangan gan tí a fi dá ASOCHEK sílẹ̀. O ò ní ìdí láì jẹ́ pé àwọn òbí mi àbí ọ̀rẹ́ mi àbí pásítọ̀ mi, ìmáàmù mi, mi ò nídìí pé wàhálà ti dé tán kán tó wá máa pè mí. Kí la lè ṣe lénìí tí a fi lè mọ̀ pé àlàáfíà wa, àbí ọmọ ṣọ́ra o, ó ti ṣúgà yìí ó ti wá débi kan tó yẹ pé tó o bá ṣọ́ra, á di wàhálà, á di pé ìwọ náà di èrò ilé ìwòsàn. ASOCHEK nìyẹn. Má di wàhálà pátá fúnra ẹ àbí fún àwọn èèyàn ẹ. Yorùbá bọ̀, wọ́n ní ìrọ̀rùn okùn ní ìrọ̀rùn ẹyẹ.
Ẹyẹ, bẹ́ẹ̀ ni.
Àwa tá a wà bíbá, ìrọ̀rùn tiwa náà ni pé àwọn èèyàn wa ń lé wọn ní ìrọ̀rùn. Tí okùn bá ti já, ẹyẹ gan ò rí bí dúró sí o.
Bẹ́ẹ̀ni, ìrọ̀rùn gbé ní ìrọ̀rùn ẹyẹ.
Bẹ́ẹ̀ ni. So ìdí nìyẹn tí a fi dá ASOCHEK. A kì í ṣe insurance company. No.
Ẹ ti dáhùn ìbéèrè.
Preventive health company ni wá.
Prevent.
Láti jẹ́ pé kí wàhálà tó dé, ẹ jẹ́ ká tètè mú, ẹ jẹ́ ká sojú, ẹ jẹ́ á sojú ẹ̀ lábẹ́, ẹ jẹ́ ká tètè tọ́jú ara wa kí wàhálà tó dé.
Bẹ́ẹ̀ni, níbẹ̀rẹ̀ nígbà tí ẹ̀ ń ṣàlàyé àwọn ìrírí ìpè ẹ̀ tó fa dídásílẹ̀ iléeṣẹ́ yìí náà ni pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà náà ni ní Nàìjíríà, ẹ kàn gbọ́ pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹni tẹ́ bá sọ̀rọ̀ lánàá, ẹ kàn gbọ́ dédé gbọ́ pé wọ́n túfọ̀ rẹ̀ pé ah, lágbájá ti kú, nǹkan kan bẹ́ẹ̀. Nílẹ̀ Nàìjíríà dẹ̀ ní gẹ́gẹ́ àwa táwọn àbíbá ń gbà mí gan, ọ̀pọ̀lọpọ̀ wa gan ó máa wò wá yẹn pé tí nǹkan ò bá tí ì gbé wa ṣánlẹ̀ àti wò pé a máa ṣe àyẹ̀wò ara wa.
A máa ṣe àyẹ̀wò ara wa. Kí wá ní àwọn ìpolongo tẹ̀ ń ṣe láti torí pé ètò tẹ́ gbé kalẹ̀ yìí, ètò tó dání, àmọ́ olóyìnbó ní I need a lot of education láti ṣàlàyé pàtàkì ìmáṣe àyẹ̀wò, torí pé ẹ wo adúrú owó tẹ ní ẹ ná, 9 million, tó bá já sí pé ẹ ti ń ṣàwọn àyẹ̀wò yẹn, gbogbo àrùn tó sá sí àgọ́ ara màmá, ẹ ti mọ̀, ẹ dẹ̀ ti gbógun ti àwọn àìsàn yẹn kó tó di nǹkan ńlá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó ohun ìbéèrè kan tí mo tún wá fẹ́ béèrè ń bíbáyìí tí a fi máa torí pé ẹ padà wá, àkókò yìí ò tó, mo mọ̀ pé 20 ìṣẹ́jú péré, àmọ́ a tún gbé yín padà wá sórí àwọn ètò wa. Ìbéèrè tí a fẹ́ béèrè náà ni pé àwọn dókítà tẹ̀ ń lò ṣe ní àwọn ilé ìwòsàn tí ẹ láti lò ní, àbí torí pé bí dókítà bá ní bóyá wọ́n ṣàyẹ̀wò fẹ́ nìkan báyìí sìn, àbájáde àyẹ̀wò yẹn wá ó wá la pé kó wọ́n admit kán gbé lọ sí hospital, Kó lọ sí ilé ìwòsàn, báwo lẹ ṣe ń ṣe abala yẹn?
Kó lọ sí kó lọ ilé ìwòsàn. So ẹ ṣe. So ǹjẹ́ tí ó bá là mọ̀ pé kí wọ́n gbé ẹni lọ sí ilé ìwòsàn, recommendation ni doctor wa ló máa make, nítorí ení ni pé a mọ ibi tí èèyàn tiẹ̀ ń gbé, hospital dẹ̀ wà ládùúgbò ibẹ̀ náà, ṣùgbọ́n a ti also ní àwọn hospitals kan tí àwọn doctors wa, based on ibi àdúgbò tí wọ́n ń gbé àti nǹkan tí wọ́n discover. Ẹ mọ̀ kégbà míì wọ́n lè discover nǹkan tó jẹ́ pé specialist hospital ló máa need. Àwọn doctor ti wá ti fẹ̀ kàn mọ̀ pé ládùúgbò Calabar yìí, tí o bá nírú wàhálà báyìí, lọ sí irú hospital báyìí. Tí o bá nírú challenge báyìí, o lè lọ sí general hospital. Tó bá nírú challenge báyìí, lọ sí bóyá regular practice. Tó bá nírú eléyìí, o need láti lọ sí ojú.
Ojú.
Wọn nọ́ọ̀sì wá check ẹ, ò rí iná dáadáa, o lọ sọ́dọ̀ specialist olójú, má yẹ kójú fọ́ tán kí o tó ṣe ẹ ti get ẹ̀. So a ní àwọn hospital bẹ́ẹ̀ all across Nigeria tó yẹ pé the database of hospital ó wà ń bẹ̀. A dẹ̀ mọ àwọn specialist hospitals náà láti jẹ́ pé à ń recommend fún àwọn èèyàn wa.
Tí bá ń gbọ́ yín Nínú àlàyé yín, tí bá ń gbọ́ yín yé, ó já sí pé ẹ ní àwọn dókítà àti àwọn nọ́ọ̀sì akọ́ṣẹ́mọṣẹ́ káàkiri gbogbo ìpínlẹ̀ Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Tó já sí pé bí wọ́n bá pè yín láti níbo ló fẹ́ jìnnà, Maiduguri náà ló fẹ́ jìnnà jù nílẹ̀ Nàìjíríà látẹ̀kọ́.
Àti débẹ̀.
Ẹ ti débẹ̀.
Àti débẹ̀. Èkó kò ń ṣe pé àwọn nọ́ọ̀sì wa ò wá sí ibi iṣẹ́, wọ́n ń gbélé tiwọn náà, wọ́n ń ṣiṣẹ́ tiwọn náà. Now ẹ tán bí ẹ bá ṣe ní ẹ lọ bá mi wòyàn ní ẹ lọ bá mi wòyàn lábẹ́òkúta lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ ó ní nọ́ọ̀sì kan àbí nọ́ọ̀sì bíi mẹ́rin má mẹ́fà tí ó máa wà ládùúgbò Abẹ́òkúta tí ẹ fẹ́, wọ́n á ti rí lórí fóònù tiwọn náà.
Ládùúgbò.
Ok, ọjọ́ Sunday mo wà off, mo lè lọ bẹ̀ gbìn. Àwọn náà ti pick ẹ̀, wọ́n á lọ bẹ̀. Owó tí wọ́n ń pa kò, àwọn náà inú tiwọn náà ń dùn.
Inú tiwọn náà ń dùn. Tó ẹ ṣe.
Bẹ́ẹ̀.
Tó já sí pé ẹ tó dá iṣẹ́ sílẹ̀ fún àwọn èèyàn nílẹ̀ Nàìjíríà. Àmọ́ ní àwọn ìbéèrè kan tí fẹ́ béèrè, ó dẹ̀ wá sápá mi lórí báyìí. Àmọ́ ohun tí mo fẹ́ béèrè náà ni pé ẹ jẹ́ n wo àkọsílẹ̀ tí ó ti wà níbà. Àmọ́ àwa tí à ń gbọ́ wa ní àwa tí a bá ní ìbéèrè bí AsoCheck yìí, bóyá kò fẹ́ yé wa bí wọ́n ṣe ń ṣàlàyé ẹ̀. Àkọ́kọ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a mú láti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí i. AsoCheck yìí jẹ́ app tí èèyàn ó kọ́kọ́ download. Ẹni tí ó bá máa lo service yín, ó láti download app, àbí kò nídìí app?
Bẹ́ẹ̀ni, yóò download app.
Dandan ni app. Àwọn ẹni tí wọ́n bá ẹ̀hẹ́ ìbéèrè tó ìpè kan wọlé, ẹ jẹ́ á gba ìpè yìí. Hello, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò ẹgbẹ́ ẹ̀ o, abala AsoCheck lẹ́pẹ̀ sí.
Ẹ hello olóòtú, Yusuf ló ń sọ̀rọ̀ láti Maryland.
Ẹ káàbọ̀, bàbá. Yes sir.
À ń gbádùn àlejò wa.
No.
Wọ́n ti ń sọ látẹ̀kan bọ̀ síbi tí mo rò pé ó ṣe kókó táwọn èèyàn ní láti gbọ́. Ṣé ọ̀fẹ́ ni app dé, ọ̀fẹ́ náà ni ẹ̀rọ àti owó Ẹ̀rọ owó níbi kan wọ́n sọ̀rọ̀ kankan pa ẹ̀.
Ìbéèrè tó dalẹ̀. Ẹ ṣé, ẹ ṣé. Ara àwọn ìbéèrè tó yẹ kí n béèrè náà nù. Ẹ ṣé gan ni. Tó ẹ tún ní ìbéèrè míì ká torí ká ba lè ṣe pápápá ká bọ́ sórí ètò wa.
Ìbéèrè tí mo fẹ́ béèrè náà ni, tó bá jẹ́ pé owó wà ńbẹ̀ náà, ṣé for family ni? Tí ẹ bá jẹ́ pé èèyàn tó ní bàbá àti ìyá tẹ̀mọ̀, ṣé kankan náà ló kọ́ fún àwọn tó bá jẹ́ owó tó máa sọ bẹ́ẹ̀ ẹ ṣé tó bá pẹ́ èèyàn tó níyàwó, ṣé kankan náà ló kọ́ fún àwọn tó bá jẹ́ mo fẹ́ mọ̀.
Ẹ ṣé. Ìbéèrè, àwọn ìbéèrè tó dalẹ̀ béèrè, ìbéèrè tó dáa tí ó ṣe gbogbo wa láǹfààní tí wọ́n láti ṣàlàyé kan tó lọ. Àdúpẹ́ ẹni tó wọlé lẹ́yìn Haji Yusuf. Hello, ẹ káàbọ̀ sórí ètò wa.
Bẹ́ẹ̀ ni, Adéwálé ni o láti United Kingdom.
Ẹ máa ṣe bàbá, ṣàlàáfíà lẹ wà?
Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ mo fẹ́ béèrè lọ́wọ́ àlejò
Ẹ pẹ̀lẹ́.
Ẹ rọra o, ṣe ẹ ṣáà ń lo AsoCheck?
Wọ́n ní ṣe ń lo AsoCheck, ẹnìkan wú kán bẹ̀ wọ́n kẹ́ ẹ tètè download AsoCheck o, àwa ṣàyẹ̀wò.
Mo ní kí n béèrè lọ́wọ́ àlejò wa ni pé tó bá jẹ́ bí wọ́n ṣe sọ o, ǹjẹ́ àwọn, ẹ bá wọlé GP, àwọn GP tí wàá sọ̀tẹ̀ out láti bí.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Nǹkan tí mo ní kí n béèrè ni pé mo mọ̀ pé àwọn nurses àti doctor tẹ́lẹ̀ ní Nàìjíríà pé wọ́n ẹ ti kọ́ wọn, akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ bí situation Nàìjíríà ṣe rí. Ó dẹ̀ máa ń bẹ̀ mí lẹ́rù ńgbà míì tàbá ń bá ṣe máa ń gbọ́ tí àwọn nurses wa ò wọn kí ẹ̀ tó, torí kò sí òfin tó mú wọn. Wọ́n á kàn tọ́jú arúgbó míì, wọ́n á kàn, ẹ mọ̀.
Kò sí empathy tọ́lọ́yìnbó ń pè ní ojú àánú, wọn ò fojú àánú tọ́jú àwọn èèyàn.
Bí kẹ́yìn Jákujáku, ẹ mọ̀ nǹkan lè tí wọn lè dánwò nílùú òyìnbó ń bí, irú ẹ̀ máa wà Nàìjíríà. Ṣé gbogbo ìyẹn wà ń bẹ kó má di pé, ẹ mọ̀, dókítà lè ọ̀gá, nọ́ọ̀sì lọ̀gá, wọ́n máa bẹ̀rù wọn, kò sí ẹ̀hẹ́?
Ẹ ṣe.
Kò sí that caring empathy kankan yẹn tó máa wà ń bẹ̀?
Mo ti mú ìbéèrè yín, mo ti mú ìbéèrè yín, alàgbà Adéwálé. Ṣe tún ní ìmí? Mo ti mú ẹyọ kan yẹn, ẹ tún ní ìmí àbí ó ti tán?
Àti pé ló gan-an la máa san?
Ìbéèrè mẹ́ta, ìbéèrè mẹ́ta náà nìyẹn. Ìbéèrè àkọ́kọ́, ẹ ṣé gan ni, ẹ máa gbọ́ wa. Ẹ jẹ́ kí n reiterate ẹ̀ fún àwọn àlejò wa, alàgbà Olúgbénga náà ni pé ìbéèrè àkọ́kọ́ náà ni pé app tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n ní àṣà à ń sọ àsọ bóyá yóò la tówó lọ àbọ̀fẹ́ ló bá dé. Ìyẹn ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè ẹ̀kejì náà ni pé tá a bá forúkọ sílẹ̀, lápèjúwe èmi o, Kéésì, mo forúkọ mi sílẹ̀, mo sì ní ìyá, mo sì ní bàbá ní Nàìjíríà, ṣòwò kan ní san tẹ́ fi máa ṣàyẹ̀wò fún wọn lọ́dún kan ni àbí ì máa sanwó lórí orí kọ̀ọ̀kan? Ìyẹn ìbéèrè kejì tí alàgbà Yusuf béèrè. Ìbéèrè kẹta náà ni pé gbogbo wa náà dá mọ̀ pé báwọn nọ́ọ̀sì wa ní Nàìjíríà táwọn náà bá ń gbọ́ wa kán ṣàtúnṣe wọ́n ṣe máa ń ṣe sáwọn aláìsàn, àwọn tó ń ṣàárẹ̀ kò dáa rárá. Wọ́n máa ń ṣe bí ọ̀gá ni, bí bẹ́ẹ̀ni tí nǹkan ṣe tó bá ń parọ́, apá ń ro mí, ẹsẹ̀ ń ro mí, dákẹ́ bẹ́ẹ̀ nǹkan kan ẹ̀rí wọn ní ohun tó lóyìnbó ń pè ní empathy, máa lójú àánú, wọn ń fi ojú àánú kọ́ṣẹ́ wọn. Ìbéèrè tí brọ́dà wa láti UK wa ń béèrè náà ni pé ṣé àwọn nọ́ọ̀sì tẹ́ gbà sílé iṣẹ́ AsoCheck, ṣé wọ́n ń fi àánú ṣé wọ́n fi ń ṣe é àbí báwọn náà ṣe ń ṣe? Ìbéèrè mẹ́ta tẹ́ dáhùn ká tó máa tàtà písẹ̀ lórí abala yìí.
Tọ́, ẹ ṣé o. Àwọn ìbéèrè yìí wọ́n ṣe pàtàkì. Àwọn, in fact, wọ́n jọ mí lójú gidi. Màá bẹ̀rẹ̀ láti the last one. Ṣé àwọn nurses wa, ṣé wọ́n láàánú lójú? Ìyẹn ni ìbéèrè yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí, òótọ́ ni wípé àwọn tí wọ́n jẹ́ nurse ní Nàìjíríà, especially àwọn general hospital àbí state hospital, wọ́n bàjẹ́ díẹ̀. Wọ́n bàjẹ́ díẹ̀, ṣùgbọ́n ìdí nìyẹn tí a fi dá AsoCheck lẹ̀. Kí o tó lè jẹ́ pé o bá wa ṣiṣẹ́ as an independent contractor, kó o tó lè bá wa ṣiṣẹ́, you go through several several assessments. Number one, ǹjẹ́ o wà licensed in the board? Number two, ṣé o mọ ohun tí ò ń ṣe? A ní a ní test tí wàá ṣe kí o tó lè bọ́ sí orí program wa. Number three, ó ti ní àwọn standard tí a ní tí wọ́n mọ̀ lójoojúmọ́, lọ́sọ̀ọ̀sẹ̀. They have a group tí wọ́n ti ń gba messages lọ́sọ̀ọ̀sẹ̀: these are the standards, àwọn nǹkan tí a expect yín lélẹ̀. And ká wá wò ó, tí àwọn èèyàn, tí nọ́ọ̀sì bá lọ lé èèyàn, yóò le díẹ̀ kó tó disrespect ẹ̀ àbí kó mọ̀ mọ̀ tí ó ń ṣe, especially irú owó tí wọ́n ń gbà. Kì í ṣe salary tí wọ́n tún ní sanwó yín rárá. Bí o bá ṣe ṣiṣẹ́ báyìí gbàrà, bó bá ó kàn dàbí Uber, bó bá ṣe parí iṣẹ́ ẹ̀ báyìí gbàrà tí a ti gbọ́ report yẹn báyìí, gbàm, òrówó gbà. So nǹkan tí a ti gbọ́ pẹ̀lú experience tá a ti ní, àti ní any scenario pé èèyàn kan ó wá complain pa nurse wa pé ó ṣe gbá, ó ṣàwó, ó ṣe kò rárá o. Nǹkan tí a ti gbọ́ ní gbogbo ìgbà ni pé tí a bá ṣe lọ bẹ̀yàn kan wò, wọ́n á bẹ̀ wọ́n pé ẹ̀gbọ́n tèmi kọ́, àbúrò tèmi kọ́, wọ́n ti pe àwọn èèyàn wọn bí nǹkan tí àwọn nọ́ọ̀sì yìí, ìgbà tó débí, inú mi dùn, ara mi yá gágá. Ṣé ẹ ní gbẹ̀gbọ́n mi sí ni? Ṣé ẹ ní gbàbúrò mi sí ni? Nǹkan tá a ti ń gbọ́ nìyẹn. So I make sure wípé àwọn nurses wa, Nọ́ọ̀sì gidi ni wọ́n, wọ́n mọ iṣẹ́ tí wọ́n ń ṣe, wọ́n dẹ̀ wà professional, wọ́n dẹ̀ la ẹni tí ò bá láàánú lójú ìgbẹ́ láàfọ́n wé. Tá a bá gbọ́ any complaint, ó dàbọ̀.
Ó dàbọ̀ ni.
A tí gbọ́ complaint láti ọdún kan tí a ti ń ṣe AxoCheck báyìí. So ó jẹ́ area tí a tẹra mọ́.
Àdúpẹ́.
So
Ìyẹn jẹ́ ìbéèrè kẹta lẹ ti dáhùn yẹn. Ìbéèrè kìíní àti kejì.
Ìbéèrè kejì, ok, ẹ jẹ́ mi lọ ìbéèrè kìíní. Ṣé ọ̀fẹ́ ni? Kì í ṣọ̀fẹ́. Kò ṣọ̀fẹ́ local government.
Kò wọ́fẹ̀ẹ́ dé.
Ṣọ̀fẹ́. Àwọn nọ́ọ̀sì tí wọ́n máa lọ kíyàn, òun náà á rí nǹkan gbà, kò ń ṣe ọ̀fẹ́. Ẹ lè choose whether ẹ fẹ́ jẹ́ kí wọ́n máa rí wọn ní oṣooṣù. You just put it as a subscription, whether on your debit card, on your credit card, lóṣooṣù ó lè wà ń bẹ̀. Or ẹ lè choose wípé mo fẹ́ kí wọ́n lọ wò wọ́n ní ẹ̀ẹ̀mejì lọ́dún. Ẹ lè select yẹn náà. Mo fẹ́ kọ́ lọ wọ́n lẹ́ẹ̀mẹrin lọ́dún, every quarter, every other, bó bá ṣe wù yín, ẹ lè select ẹ̀. Now, èlò ló bá dé tí ẹ wípé ẹ̀ ń gbọ́ mi lénìí láti orí Distinct Radio, ẹ̀ ń gbọ́ mi lénìí, tí ẹ bá fi èèyàn yín sí, èèyàn yín alákọ̀ọ́kọ́ tẹ bá fi sí fún the first month, ọ̀fẹ́ ni.
fóṣù kan Ọ̀fẹ́. Ṣe ń gbọ́? Wọ́n ní Ẹ jẹ́ ń bá yín iterate ẹ̀.
Ọ̀fẹ́ ni.
Wọ́n ní ẹni tó bá ẹ̀yin tẹ́ ń gbọ́ wa báyìí, yálà lamẹ́ríkà ni o, ní Canada, káàkiri bíbí tẹ́ bá wà, tẹ́ náwọn òbí tẹ́ bá kọ́kọ́ foró, tẹ́ bá ti download app yẹn, ibi tí àlejò wa tẹ́ fò náà ni pé àti download app náà, ọ̀fẹ́ ni o, wọn ò ní gbowó lọ́wọ́ yín.
Ọ̀fẹ́ ni o.
Tẹ́ bá lọ sí App Store Àti download app, ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni láti download app.
Àmọ́ àti lo jàǹfààní AxoCheck, ìyẹn ni ó la tówó lọ. Wọ́n dẹ̀ ní orúkọ tẹ́ bá ti kọ́kọ́ fi sílẹ̀, ẹ ní àǹfààní láti jẹ àyẹ̀wò oṣù kan gbáko tí ò ní ná yín. Ṣé bẹ́ẹ̀ ni? Lọ́fẹ̀ẹ́. Tó ẹ tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, so ọ̀fẹ́ ni. Tí ẹ bá ti débẹ̀, ẹ rí code, very simple app, ẹ ti rí code yẹn, á ti mọ̀ pé first time yín ni. Á ti ní kẹ́ ẹ fi code kan sí, wọ́n pè ẹ fi AXO Free, AXOFREE, AXO Free.
AXO Free.
Ẹ fi síbẹ̀. Owó tí $25 ní àyẹ̀wò kan, 20, in fact 24.99 ní, kì í ṣe 25. Ẹ jẹ́ má jẹ́ fi cent ẹ̀yẹ kan sí, 24.99 péré ní àyẹ̀wò kan ní nọ́ọ̀sì á fi lọlé, ní dókítà á fi bá wọn sọ̀rọ̀.
péré ní àyẹ̀wò
Tí wọ́n bá tún ní nǹkan kan míì tó ní láti bá dókítà sọ ní àárín oṣù náà, of 20, gbogbo ẹ̀ $25 péré lóṣù náà. So ṣùgbọ́n tí ẹ bá lò for the first time, pẹ̀lú mo yẹn bá yín sọ̀rọ̀ yìí, tí ẹ bá ti download, tí ẹ add yẹn kan sí, ẹ lè lò ó first month fún first person tí ẹ bá add lọ́fẹ̀ẹ́. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Now, ǹjẹ́ tí ẹ bá ní bàbá, ìyá papọ̀, group family, àmọ́ ní families náà. Now, tí ẹ bá add family yín, discount díẹ̀ wà lórí ẹ̀. Lé ẹ orí kò ń ṣe pé bóyá $25 fún gbogbo ìdílé, irọ́ o. $25 fún èèyàn kan ni.
Fẹ́yàn kan ni.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ èèyàn méjì, ẹ rí discount lórí app yẹn. Ok, fún èèyàn méjì ní the same address. Ó gbọ́dọ̀ jẹ́ the same address.
Address. ilé kan náà.
So system yẹn á guide yín. Ẹ̀hẹ́n, ilé kan náà. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ẹ rí discount kékeré kan níbẹ̀, almost 25% discount lórí the second person tí ẹ bá add, lájẹ́ pé at least èèyàn méjì ni, èèyàn mẹ́ta ni. Tẹ bá add èèyàn mẹ́ta, ẹni náà tún 25 further discount lẹ tún máa rí lórí ẹ̀. So kì í ṣọ̀fẹ́. For the first person for the first month, 24.99 à á yọ kúrò lórí owó. So ọ̀fẹ́ ni. Tó bá pẹ́ èèyàn kan lẹ add, ọ̀fẹ́ ni for the first month. Tí ẹ bá add èèyàn méjì, ok, à á yọ 24.99 kúrò nínú gbogbo owó tí ó yẹ kí ẹ san. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Group plan wà, individual plan wà.
Tó ti bá mi ibì kan tí mo fẹ́ kí ẹ tún yànnàná. So $25 yẹn, ẹja fi cent oyè kan sí, ká kókó pè ní 25, 25 yẹn lórí àyẹ̀wò kan, nígbà tí wọ́n bá ti kàn sí wọn, gbogbo ìgbà tí wọ́n bá ti kàn sí wọn náà ni wọ́n máa san $25 yẹn, àbí?
Bẹ́ẹ̀ni.
Bó jẹ́ pé lóṣooṣù lẹ fẹ́ máa ṣe, $25 ní oṣooṣù. Àmọ́ ó bá já sí pé bóyá ẹ fẹ́ máa ṣe ní ẹ̀ẹ̀kan láàrin oṣù 3, èló nìyẹn ó jẹ́? $25 náà?
$25 náà ni, $25 náà ni. So for every time tí o bá fẹ́ kí a lọ wo àwọn èèyàn, twenty five So tí o bá ti mú ọlọ́dún lẹ́sìn, bóyá mo fẹ́ mú ọdún kan sílẹ̀.
twenty five dollar tó. Ibẹ̀ ni ìbéèrè mi ń lọ. Ọlọ́dún.
Ẹ̀hẹ́n, mo fẹ́ mú ọdún kan sílẹ̀. So tó bá yẹ pé mo fẹ́ mú ọdún kan, gbogbo ẹ̀ pátápátá, 12 straight months, right, oṣù 12 mo fẹ́ mú straight, wàá rí discount lórí ẹ̀.
Ṣùgbọ́n 25, 25, $25, ṣùgbọ́n kàkà kó san bíi 200, ká ní 25 times 12, èló ní ẹ? 300. Kàkà kó san 300, 250 wàá san.
250.
Ó wà ń bẹ̀ bẹ́ẹ̀. So tó bá dẹ̀ jẹ́ pé bóyá ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta ló kàn fẹ́ kán rí wọn lọ́dún, 25, 25, 25 yẹn ni wàá san.
Ní ọ̀sán.
Ẹni tó bá sanwó ọdún kan ni ó ní that particular small discount. Ṣùgbọ́n yàtọ̀ sí discount kéékèèké yìí, ní tó ṣe pàtàkì jù, kì í ṣe $5 tí wọ́n yọ ń bẹ̀ àbí $2 tí wọ́n yọ ń bẹ̀ yẹn. Ìlera àwọn èèyàn wa àti ìfọkànbalẹ̀ tàwa ló ṣe pàtàkì ju gbogbo eléyìí lọ.
Ìfọkànbalẹ̀ ló ṣe kókó.
Ìtorí ẹ̀ la fi à ń fògùn ẹ̀gbá rí pé ẹ lọ wò, ẹ jẹ́ à lọ wò wọ́n lọ́fẹ̀ẹ́ tiẹ̀ náà, ẹ jẹ́ àwọn ohun tiẹ̀ lélẹ̀, ẹ jẹ́ lọ wò wọ́n lọ́fẹ̀ẹ́, ká wò ó bí ẹ̀yin ẹ̀ fi ẹnu ara yín sọ bó ṣe lọ. Tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ yọ àwọn èèyàn yín kúrò ńbẹ̀, ṣùgbọ́n àwa mọ̀ wípé
pé yóò tẹ́ wọn lọ́rùn, torí pé gan ni àfíjí ni Haúsá sọ, ìròyìn kò tá fojú bá ẹni tó máa ti fojú bá tán ti lò ó, àwọn gan á rò pé ìfọ̀kànbalẹ̀ yẹn gangan ni, torí pé ẹni lọ́pọ̀ ọgbà gbogbo àwọn òbí náà ló máa ń ṣe bẹ́ẹ̀, tó já sí pé wọ́n mọ̀ pé àwọn aráàlú òyìnbó bí lè bá ṣẹlẹ̀ tó bá ti la towó, wọ́n á pé wàhálà yìí pọ̀, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, wọ́n á máa nǹkan ó máa ṣe wọ́n, wọ́n máa mú mọ́ra. Àmọ́ àwa tá a mọ̀ pé tó ó di àwa gan táwọn àbíbà à ń ṣàyẹ̀wò wa lóòrèkóòrè, kí ló wá dé tá a wá ṣòro ẹ̀ fún àwọn òbí wa? Èlò ní $25, owó ìdá kan mu. Ẹ jẹ́ kí Ara kọfí, ara donut láàárọ̀.
fi ń ra kọfí mu.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ẹ lọ download app yẹn, ọ̀fẹ́ náà ni AsoCheck láti download app. Tẹ́ bá ti download app, ẹ forúkọ sílẹ̀, ẹ forúkọ yín sílẹ̀. Nísìnyí tí èèyàn bá forúkọ sílẹ̀, èèyàn láti ní beneficiary, àwọn tí èèyàn bá fẹ́ kó jàǹfààní yẹn. Ẹni tó bá dẹ̀ wá Nàìjíríà náà, ó lè forúkọ ẹ̀ sílẹ̀, òun náà lè jàǹfààní, ó dẹ̀ lè add beneficiaries náà sí abẹ́ ara ẹ̀. Ẹ ṣe gan ni.
Tó bẹ́ẹ̀ ni.
Ní yìí náà ni a máa tàtàpísẹ̀ lórí abala yìí. Tó bá tún di orí ètò wa lọ́jọ́ Sátidé lórí Àjòláwà, a tún máa gbé yín wá láti wá yànnàná AsoCheck yìí. Kó tó dìgbà yẹn, ẹ jẹ́ kí a lọ sí ẹ̀ka àpòló ká tó máa dágbére fún àwọn àlejò wa, Alàgbà Olúgbénga.
Long, if you wanna stay strong, if you wanna live long and stay.
Ǹjẹ́ o mọ̀ pé ìmáa ṣàyẹ̀wò ní gbogbo ìgbà á máa dènà àwọn àìsàn tó lè sá sí àgọ́ ara ẹni, àwọn àìsàn tó lè fa àrùn jẹjẹrẹ, rọpárọsẹ̀, ẹ̀jẹ̀ ríru àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Pẹ̀lú app AsoCheck, o lè ṣe àyẹ̀wò ara rẹ ní àkàtà rẹ láì lọ sí ilé ìwòsàn. Ọkàn rẹ ó sì balẹ̀ pé ìlera rẹ àti mọ̀lẹ́bí rẹ ò mẹ́yẹ nígbà kankan. Láti ìfúnpá tó lọ sókè, òdiwọ̀n ṣúgà àti wíwúwo ara tí a mọ̀ sí BMI, tó fi dórí àwọn àyẹ̀wò oríṣiríṣi, AsoCheck á bá ẹ dènà àwọn àìsàn yìí, á sì mú ìfọkànbalẹ̀ ọjọ́ iwájú wá fún ẹ. Ohun tí o ní láti ṣe báyìí ni kó lọ sí orí App Store lórí ẹ̀rọ ìléwọ́ rẹ, kó sì download AsoCheck. Mú ètò owó tó bá wùn ẹ́, yálà lóṣooṣù àbí lọ́dọọdún, forúkọ rẹ sílẹ̀ àti orúkọ mọ̀lẹ́bí rẹ tó fẹ́ kàn jẹ́ àǹfààní AsoCheck. Kété tó bá ti darapọ̀ mọ́ wa, la ó fi nọ́ọ̀sì akọ́ṣẹ́mọṣẹ́ la ó fi ránṣẹ́ sí ẹ tí ó máa wá lóòrèkóòrè láti máa wá ṣe àyẹ̀wò fún ẹ. Ó sì ní àǹfààní láti bá dókítà onímọ̀ ìjìnlẹ̀ sọ̀rọ̀ lórí ìlera rẹ. Download AsoCheck báyìí lórí Google àbí App Store, kó sì bẹ̀rẹ̀ sí ń jẹ àǹfààní AsoCheck ọ̀fẹ́ lóṣù kan. AsoCheck, ìfọkànbalẹ̀ àti àlàáfíà ló jẹ wá lógún.
Bẹ́ẹ̀ni, ìfọkànbalẹ̀ ló jẹ́ iléeṣẹ́ AsoCheck. Ẹ lè lọ sórí ẹ̀rọ alátagbà www.asocheck.com, àbí bẹ́ẹ̀ kọ́, Alàgbà Gbénga?
Bẹ́ẹ̀ ni. www.axocheck.com, àbí kẹ́ lọ sórí App Store, ẹ kàn type AsoCheck, ẹ rí níbẹ̀, ẹ rí n tó jẹ́ fún àwọn èèyàn wa, AsoCheck Health, ẹ rí n tó jẹ́ fún àwọn nurses, àwọn yẹn máa rí tiwọn ní Nàìjíríà. Black, dúdú nìyẹn, àwọ̀ dúdú nìyẹn. Èyí tí ó tẹ̀ ń wò lẹ́yìn mi, blue báyìí, òun lẹ máa rí láti lè onboard àwọn èèyàn títí yín.
Tó ẹ ṣe gan ni. Ẹ a máa rí yín bá tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa pàdé lórí àwọn abala ètò àtúkù. Ẹ ṣe gan ni, ó tún dìgbà kan náà, ó dàbọ̀ sá.
Ẹ ṣeun o, ẹ ṣé o, Distinct Radio.
Yes sir.
Àdúpẹ́.
Ó dà.
Ó dàbọ̀.
Tó bẹ́ẹ̀ ni, a dúpẹ́ fún iléeṣẹ́ AsoCheck, torí pé ohun tó jẹ́ alógún òun náà ni ìlera wa, ó ṣe pàtàkì. Bálàáfíà bá wà, òun náà ni bẹ́ẹ̀ mi bá gùn, bí ò bá sálàáfíà, ẹ̀mí kan gùn lásán ni, torí pé ìnira lórí yàn bẹ́ẹ̀ ló máa fi lo ìṣẹ̀mí rẹ̀. Bẹ́ẹ̀ ni mo ní ibi tá à ń lọ ò jìnnà, ibi tá a yà náà ló pọ̀. Ẹ ti gbọ́n pa AsoCheck, ẹ ti gbọ́n pa AsoCheck. Ẹ jẹ́ kí a lọ.